Kí ló bá wọn látọ̀dọ̀ daddy? Ọmọlẹ́wà, kí ló ń ṣe ẹ́ náà? Àtẹkùn mo ti wà ń bẹ̀yẹn títí tí mo fi wọlé, ò mọ̀ pé mo wọlé. Ó tún wọlé tó ń sin bá mo tún bá ẹ tó ń fa sìgá again. Kí ló dé? What is wrong with you?
You can't understand.
And that is what you keep saying. They make me understand.
Èmi ni mo mọ bí tẹ́sẹ̀ ti ń ta mí. I can't share this with anybody. I'm dying inside of me. I'm dying.
Kí ló ń sọ yìí náà? Ìwọ ló wọ bàtà, ìwọ ló mọ bí tẹ̀sẹ̀ ti ń ta. Mi ò understand. Kí ló ń ṣe ẹ́ náà? I'm your friend. Ó yẹ kó lè ṣe anything pẹ̀lú mi. Gbogbo ọtí àti sìgá ilé ìtọ́ mu ló máa affect ẹ. Kò lè ṣe anything good nínú body ẹ. Please, just tell me, what is it? Eh?
I can't, Laura, I can't share.
Lewa, look into my eye, please. Just tell me your mind, please. I want to know. What is wrong with you? No, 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 no. Molewa, please, please, just drop it. Drop it. Drop it. No, drop it. It's okay, it's okay, it's okay. I'm sorry.
Bọ́mọdé bá ń gégi nígbó, àgbà ní ọmọ bí tó máa
Ẹ wo ní tí mo bá ń ṣe ní tó.
Ó tiẹ̀ ti try, ó ti try.
Ọlọ.
All right, kó bá ń kílé o.
Ọ̀dà wàá gbọ́, ẹ ṣègùn ẹ̀gbọ́n mi. All right. Ẹ̀gbọ́n mi wà lẹ́nu, mo ti gbàgbé. Mo ti gbàgbé, mo ti gbàgbé, Ọlọ́run mẹ́ẹ̀kí gbàgbé ṣì mí.
Àmín.
Ọ̀rọ̀ tí mo bá yín sọ yẹn ni.
Mi ò rántí ọ̀rọ̀ wo.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ owó.
Ọ̀ èmi náà ti gbàgbé yẹn because èmi ò lè máa rántí. Èmi mo fẹ́ yá ẹ lówó, kò possible kí n máa rántí pé mo fẹ́ yáyàn lówó. Ìwọ ta fẹ́ yá lówó ló gbọ́dọ̀ rántí.
Abẹ́ẹ̀rí mo dẹ̀ ń bá yín ṣeré bí látàárọ̀, èmi kò rántí mọ́ láti sọ fún yín.
Èló ló pé owó náà?
₦5 million.
₦5 million. Send account details ẹ. Má ti dùnnú jù o. Má gbàgbé pé mo ní mo fẹ́ yá ẹ ní, mi ò fún ẹ this time around.
Ẹ wò ẹ̀gbọ́n mi, ẹ trust mi ni, má dá padà fún yín. Ẹ kọ̀ fún mi bí 2-3 months, má dáhùn yẹn padà.
Ó ní kí n trust ẹ. Àìmọye èyí tí mo ti yá ẹ tó fún mi now. Then 2 months yẹn ti pẹ́ jù. Èmi náà ni àwọn tí mo fẹ́ fún lówó wọn ṣe pọ̀.
Ẹ̀gbọ́n mi, ṣé mo bá àwọn customer yìí ṣe máa ń ṣe, tá bá kọjá fún wọn kí n tètè san mi dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ lọ pè mí customer pé tẹ́ bá pè mí báyìí, tẹ́ bá fòun lẹ̀ fún mi lásán, máa máa gbọ̀n yín. Ẹ ṣé ẹ̀gbọ́n mi, that's why I love you.
Má yọ tó bẹ́ẹ̀. Love you too, man.
Ìyá ọkọ mi, látọ̀kọ́ tẹ ti dágbére tẹ́lẹ̀ lọ.
Ma. Ah.
Ṣé bẹ́ẹ̀ ní ẹ ti ń lọ ẹ̀wù bàtẹ́ ti dágbére fún ẹ ní má ṣe oúnjẹ fún yín. Ṣé kúkú lọ ṣe oúnjẹ òun báyìí?
Ó yẹ kẹ́ mọ̀ pé tí bá fẹ́ jẹun fúnra mi ni máa wọ kitchen tí máa dáná, tí máa jókòó, tí máa farabalẹ̀ jẹ́, ẹ mọ̀.
Torí kí n má bàa béèrè owó ọbẹ̀ mi. Ẹ jẹun, ẹ jẹun, ẹ ti mọ̀ pé mi á béèrè owó ọbẹ̀.
Gòrí gbẹ̀yìn náà mọ̀. Àbúrò mi ọmọ school, báwo ni?
Fine, ma.
Àbúrò mi kàn fine sí ṣá.
Good afternoon, ma. Good afternoon, sir.
Ẹ káàbọ̀ o. Gbogbo iléèwé ńkọ́?
Kí ló wá ṣe? Ẹ kí ni tó tún wá múlé? Ṣé àwọn kankan kan wà nílé ìwé ẹ̀ yẹn tó máa ń ta ẹ wípé má jókòó, má jókòó, àbí àwọn sì tẹ tó wà bí àbí bẹ́ẹ̀ dẹ ṣe náà kan ìṣó tó jáde lódì kejì tó ní kó má jókòó lé àwọn? Kí ló wá ṣe lé?
Mommy, I'm broke. Mo dẹ̀ ní kí wọ́n gbowó lọ́wọ́ yín lé.
Ṣé wọ́n ò ti mọ̀ tẹ́lẹ̀ ni? Ẹni tó bá mú yín rí lílé àkùkọ bàbá mi láéláé ni. Owó ló ń jẹ, owó yìí náà ni.
You are broke. So o ò lè pè àbí kò send message sí bàbá ẹ àbí kò pè mí?
Mọ́mì lẹ́wà, mọ́mì lẹ́wà, ṣé rí bí ọmọ yín ṣe ń wá sílé tó wá ń béèrè owó, ó máa dáa tó ṣe pé ó ń béèrè lọ́wọ́ àwọn kan ń ta. Tẹ bá mọ̀ nǹkan táwọn ọmọ iléèwé máa ń dá lára, inú yín á máa dùn, yín máa ṣọpẹ́ tiyín. Bó ṣe ń wálé yẹn ló ti dáa.
Ẹ fún ní nǹkan tó bá fẹ́ o.
Níṣó yàrá ẹ̀ ká lọ yanjú ẹ̀. Níṣó, níṣó.
Ẹ máa fún mi lówó kẹjọ lọ. Bẹ́ẹ̀ ni tiẹ̀ ṣe rí. Kò send account number. Àǹtí mi, ẹ ti
Mom, why you always like this now? Always like this. Oh.
Àǹtí mi. Daddy Lẹ́wà, ẹ wo nǹkan tó ọmọ bá ti fẹ́ ni kẹ́ máa ṣe fún un. Ẹ máa fún lówó. Ah, ṣé rí bó ṣe ń wálé tó wá ń béèrè lọ́wọ́ yìí, òun ló dáṣẹ́. Because àwọn ọmọ tó wà ń tà ń sí ọkùnrin máa tẹ̀lé ọkùnrin kiri, wọ́n máa ṣèranù kiri. Ẹ jẹ́ kó gbà ó, ẹ máa ṣe é fún ẹjọ́ nítorí Ọlọ́run.
And that is the more reason la ṣe ń ṣe gbogbo ohun tó ń fẹ́ fún un. Kò sí ohun tó béèrè tá a ṣe àfi tí ò bá sí nìkan wọ̀ wá, ṣùgbọ́n ayọ̀ ẹ̀ ti pọ̀ jù.
Ẹgbẹ́ mi, ẹ jẹ́ kó yọ̀. Ọmọ olówó ni ó bí yò, ẹ jẹ́ kó yọ̀, ẹ jọ̀ọ́.
Bàbá, ẹ ṣé o, torí pé ẹ ti gbọ́ àdúrà wa ní òwúrọ̀ yìí.
Thank you, Lord.
A dúpẹ́ wípé ní àṣálẹ́ ọpẹ́ wa yóò jù báyìí lọ.
Àmín.
Ẹ gbọ́ ọpẹ́ wa. Ní orúkọ Jésù Olúwa wa la gba àdúrà. Àmín, àmín, àmín. Jésù. Praise the Lord.
Hallelujah. Good morning.
How are you?
Mommy.
Yes.
I'm set. I want to late for school.
Okay. Darling.
Yes.
Oh yeah, I'm going to school.
Kó máa lọ, ń gbọ́.
Máa lọ báwo? Owó ti bí 300,000 tí mo ní o máa fún tó bá ń lọ.
Oh, I see. Ń gbọ́, wọ́n ní o ní di 300,000. Kí ni tó fẹ́ fi ṣe?
Mo fẹ́ fi ra handouts, then máa ra àwọn foodstuff díẹ̀díẹ̀díẹ̀, then máa ní pocket money.
Ṣetán. Handout, foodstuff, pocket money. Kò sí nǹkan mímu.
Bẹ́ẹ̀ni.
Ló wá fẹ́ gba 300,000. Anyway, èmi ò lè afford láti fún ẹ ní 300,000 o. Mo lè fún ẹ ní ₦150,000. Simple.
Nítorí Ọlọ́run. Owó tó béèrè yín ò tí ì pọ̀ jù fún student. Tí ò bá ní ìdẹ̀kùn ní béèrè ẹ́.
Good. Òótọ́ lẹ sọ mọ́ mi, inú mi dùn. Ẹ̀yin náà kú lówó lọ́wọ́. Abẹ́ ni ẹ fún ní yòókù. Iye tèmi lè fún ni mo sọ yìí.
Wo, máa lọ tiẹ̀. Máa send balance ẹ láìpẹ́. I said you should go.
Oh, ó better. Ẹ ṣé.
But why is daddy always like this now?
Lẹ́wà. Mo ní máa send
I send ẹ̀ kí n tó dé school.
Ọjọ́ àjò wọn rè kan náà tó ṣe pé wọn ò ní kàwé, wọ́n á wind out káàkiri. Imagine kí student máa wind out, ṣó possible? Bí ẹni tó ní fóònù tí ò ní SIM ni àwọn olódò. Ọlọ́run á fún yín rí.
Lára, mo mọ̀ pé ìwọ ló máa tọ́jú handout sínú wardrobe, but má worry, jọ̀wọ́ jẹ́ kí n dé láti class, mi ò ráyè tẹ̀ nísìn. Àwọn nǹkan tí mo fojú rẹ̀.
Ọkọ ni ṣe èmi.
Oh, my friend.
How are you?
What's up?
See you.
Kí ló ń ṣẹlẹ̀?
Kò sí much.
Níbo ni wọ́n lọ?
Mo ń kánjú lọ class. Daddy ńkọ́?
Daddy is fine.
Mo sí kọjá rẹ̀, ṣé wọ́n rán sí mi?
Mommy is fine too. Ẹ mọ̀ pé pè mí pé I need foodstuffs, right? And provisions.
Yeah.
So who is taking which?
Ẹ à, ò fọ́ ni. Àwọn náà máa ṣe yẹn, mọ̀ pé àwọn náà máa wà ní department láti ra foodstuff, àwa máa ra provision.
Okay. So how much do you need?
20K. Ó yẹ kí 20K wà okay.
20,000.
40K lè máa ní.
40,000. Okay, I'll give you 45. Má jẹ́ kí n kà. I know it's more than this. Then ẹ̀yin náà, ẹ jẹ́ n fẹ́ yín ní iye olóúnjẹ wa tí ò jẹ́ kébi máa pa wá wọ́n lé. Let me give you this. It's more than 20, but tí ò bá tó jọ, just call me. I'll just transfer it.
Má worry, ó máa tó. Let me run along. Màá rà tí bá ti ń bọ̀ láti class. See ya.
Olódo ẹ lọ. Owó tí mo ti ní kò fẹ́ mi bọ̀.
Pé mommy fún ẹ. Babe, guess what? I'm going out. Going out with Banji, so I need you to help me out with my dress. I can't go like this. I look too corporate. So I need something sexy for ma.
Ẹ a kì í tó rẹ ní bá rìn ká má tó rẹ ní bá sọ̀rọ̀. Ìwé wọn ní ká wá kà ní school. Eléyìí àti Bánjí, ìwọ nìkan náà ló lọ club, ló wà àti Bánjí everyday. Ó jẹ́ kàwé.
Ó yá ọ̀nà lè bá mi má ṣọ. Bá mi mú náà.
I'm out of.
Oh, they help me out now.
Ọ̀gbẹ́ni, mo fẹ́ kàwé.
Jamba, 3 plus 3, oga, it's equal to 6.
Ọ̀rọ̀ tí o bá ti kàn ẹ́ ọlọ́, wọ́n ní kó má dá sí o. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ máa ń gbé ọ̀dẹ́ ẹ̀ẹ́sẹ̀. Ọ̀rọ̀ tí o bá ti kàn ẹ́, tí kì í gbébí tiẹ̀ sókè jọ, mo fẹ́ para. Má dá sí iṣẹ́, kó má lọ bẹ́. Ọ̀rọ̀ lọ́rọ̀ lélẹ́yìí, kó má lọ tẹ́. Kó bẹ̀, kó kàn ẹ́, kí n fa ṣíṣà, kó kàn ẹ́, kí n gbọ́mọ, kó kàn ẹ́, tí n bá jọjà, kó kàn ẹ́. Wọ́n ní kó má dà sí. Tí n bá jẹṣẹ́ Bobrisky kò kàn ẹ́, tí mo bá dà sí. Amúnútù máa ní mí, Díjọ́ Pidot máa ní mí. Wọ́n ti gbọ́ mi káàkiri àgbáyé títí dé Miami. Àwọn ọmọ Ìjẹ̀bú gbóná.
Wẹ́nu ìdílé sókè fún mi, kí ni mo ní tó ń ṣe bẹ́ẹ̀ náà pẹ̀lú àwọn ènìyàn? Àwọn boys nìyẹn náà.
Sis, they are my friends.
Àwọn ọ̀rẹ́ nílé, àwọn tó jolè yìí, àwọn tó ju wọn lé kókókókókó yìí.
Àwọn classmates mi now.
Àwọn ilé cosmate àbáwọn science students, àwọn onímùkúmu, àwọn onípòkúpò. Ah, ìwọ ọmọ yìí, kí ló wò yìí? No, ṣí ó bá kúkú máa wọ pátá àti bra ẹ jóná ṣe fẹ́ kọ́ rape ẹ. Kí ni gbogbo eléyìí tó ṣí gbogbo àyálẹ̀ báyìí torí ọlọ́? Ìwọ ọmọ yìí tó dẹ̀ wá láti léere ẹ, tó dẹ̀ wá sọ̀rọ̀ ẹ di oní, tó dẹ̀ wá sọ̀rọ̀ ẹ di ìdàkudà báyìí, kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣí kó bọ́ gbogbo eléyìí tó ti bọ́ gbogbo ẹ̀ ìgbà olówó àyàyà tó wà tí bá gba etí ẹ.
Sis, nǹkan tó wà in vogue ni now.
Invoke wèrè wo? Wọ́n ní show me your friend and I'll tell you the kind of person you are. Rágàdàgà ni gbogbo eléyìí tó ń ṣe o. Ok, mo ti mọ̀ nǹkan tí máa ṣe. Alátiṣe mi ti máa ti ṣe ara ẹ̀ ṣe ti lọ. Ṣé mo ṣe díjú yìí kí tó là, mo fẹ́ kó gbé báàgì ẹ, kó dẹ̀ máa lọ lé, kí máa wò pàkó ẹ báyìí.
Sis, mi ò ní bag bẹ́ẹ̀. Gucci waist bag mo gbé. Fóònù mi wà níbí báyìí.
Ok, o fẹ́ wọ́ mi, o rò pé bí àmì ò dá fashion mu à ẹ́. Ó yá, ìta ní ṣọ́ọ̀ṣì mi ò ṣeré o.
Ẹ jẹ́ kí n dágbére fún wọn.
Àwọn wo ló fẹ́ dágbére fún? Àwọn olórí burúkú wo ló wà fẹ́ tó fẹ́ dágbére fún? Ṣé wà ókè àbí wọ̀gán ó dàgbò tí ẹ̀ ti ń dàrú?
Lórí ọmọ Èdùà dákun ṣọ́ ẹ̀mí mi. Mo bẹ̀ orí ọkọ má sọmọ mi dọ̀tá fún mi.
Ọmọlẹ́wà.
Èrè lóbìnrin jẹ́.
Dọ́nà. Ìgbọ́n lẹ́ fẹ́ bẹ̀rẹ̀ exam sí.
Next month. Where did I prepare?
But why ti semester yẹn pẹ́ bẹ́ẹ̀ yẹn?
I don't know.
Seriously, are you telling me that? You are in school? Oh, the more reason ti semester ẹ ṣe pẹ́.
Mommy,
Oh, then why are you in school?
time tó fún wa ní timetable sí ni.
Danny.
Ẹ kò lé o.
Ah, Danny.
Ẹ kò lé.
I'm káàbọ̀.
How are you?
I'm fine.
Oh.
Danny, wow.
Welcome, sir.
Ọmọlẹ́wà.
Sir?
Ó ti padà dé. Mo ní ó ti padà dé níbi tó lọ.
Kí ló dé ń bọ̀ ló lọ tẹ́lẹ̀?
Bọ́n ṣe ń bí ní nìyẹn. Ó níbi ni pé Wùnmí àbúrò mi. Ó jẹ́ kí n mọ̀ wípé òun rí idiot pẹ̀lú àwọn gangsters kan níbi tí wọ́n ti ń ṣèṣekúṣe mùmúkúmu. Ó ní bọ́n ṣe ń mu ọtí náà, mu gbó náà, mu sìgá, oríṣiríṣi ọtí tó le tó le. Can you imagine?
Ń gbọ́ lẹ́wà.
Ma?
Oh, can't you talk? Ó lè sọ̀rọ̀ ni.
I'm talking.
Àǹtí ẹ rí ẹ lóòótọ́ àbí kò rí ẹ?
Àwọn ọ̀rẹ́ mi ló smoke. I didn't smoke. I wasn't smoking with them.
Gracious heavens. Àwọn ọ̀rẹ́ ẹ ló smoke, but àárín ibẹ̀ náà ti rí ẹ àbí láàárín wọn náà ti rí ẹ? Wọ́n ní show me your friend kí mo rí ènìyàn tó jẹ́. If you weren't smoking, kí ló ń ṣe láàárín wọn? Tó bá máa mú kúmu, kí ló ń ṣe láàárín wọn? So ọ̀tọ̀ ní tára ẹ pé kó lọ ṣe, ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe àbí? Fine.
Good. Torí mo mọ̀ pé Wùnmí ò lè rí ti. Wùnmí ó ṣàdámọ̀ gidi. Kò ṣáàdì rẹ́ lómi kó sọ pé òun ni. Good. Ó wà ń bẹ̀ pẹ̀lú wọn. Ó ní ò bá wọn mú nǹkan kan. Ó mú gbó. Ọlọ́pàá ka ẹ̀ mọ́lẹ̀ gbó. Ó mọ̀ pé ọjọ́ máa kó gbogbo yín pọ̀ ni. Ọjọ́ máa charge yín papọ̀ ni. Don't you know? Later.
Why is your husband always like this? I'm an adult.
Ọmọlẹ́wà, are you out of your mind or something? Ṣé bàbá ẹ ní òun sọ fún pé you are an adult?
Mommy, mo ti dàgbà now. Your husband is always talking to me as if mo jẹ́ ọmọdé.
Lẹ́wà.
Ma.
Tó bá máa bá tó bá máa sọ́dọ̀ sọ́mọ̀ sí orí mi ló máa fi gbogbo ẹ̀ lé. Ó máa ń fi oníjà ẹ̀ sílẹ̀, ó máa ń gbálá pẹpẹ tèmi lójú ni. Sórí pé amúnibú ni ẹran òbí yẹn ni ẹ́. You are an adult. Oh, fine. Adult tó jẹ́ ẹ̀ gangan tó ń claim ẹ̀ gangan ló fi ẹ kó yẹ pé wọ́n ló máa bá take care responsibilities rẹ̀. Why tó ṣe máa foot to bills ẹ? Àti pé òun lọ sí school, àti pé òun ṣe everything o. Since you are an adult, you are very stupid for saying that. Lọ́ba, go and meet him in his room and you tell him that. Kó wá rírú ọṣẹ tó máa fi ẹ́gún. Asshole.
I'm sorry, mommy. I wasn't smoking. And
Kí ló ń ṣe láàrin wọn?
They are my friends.
Orí mi yé màmá jẹ́ ń jẹ̀bi lórí ọmọ. Màmá jẹ́ ń jẹ̀bi. Èdùà dákun ṣọ́ ẹ̀. Ṣọ́ orí ọkọ máa sọmọ mi dọ̀tá mi. Dọ̀tá mi. Èrè lóbìnrin jẹ́ lábọ̀ ọjà, kémi jèrè lórí. Ẹni tó wọ bàtà ló lè sọ pé tó ti ń ta òun lẹ́sẹ̀. Àṣẹlẹ̀ ọ̀la.
Lẹ́wà ń kọ́.
Wọ́n wà nílé.
Lẹ́wà wà nílé.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ jáde látàárọ̀.
Rárá, wọ́n jáde.
O sure?
Bẹ́ẹ̀ ni.
Okay.
Yes, ma. Alọ́ boy. Sálẹ̀ alọ́. Sálẹ̀ alọ́.
Yes, sir.
Báwo ni? Wọlé kò gbé jáde.
Kí ni ẹ?
Ah ah. N tó ra bọ̀ ni àbí òun béèrè òfò.
Kí ló rán mi?
Kí n mo rán bíi ti bò ó. Kàsálí alọ́ sọ o ti lùsì tálẹ́ǹtì ní kí ọ̀rọ̀ rádaràda wo lọ máa ń sọ yìí. Ebi láàrin mi àti ẹ láti jọ jókòó mi láti pa láti kún pé ẹni bá ti láǹfààní àti jáde kó lẹ̀ stéètì yìí o, ká máa ra nǹkan bọ̀ fúnra wa. Ìwọ sì lọ láǹfààní àti gbé mọ̀dàmú jáde. Mo mọ̀ pé ó ti ra mídìmídì sínú ọkọ̀ gbé wéré jáde kọjá bò.
Ṣé pẹ̀lú sálárì mi a tún máa ra nǹkan bọ̀ wá fún ẹ?
Ah ah. Nígbà tí ìwọ ó jí mọ̀dàmú ní nǹkan, ebi inú sálárì rẹ̀ náà ló ti deduct tó ti ra nǹkan bọ̀.
Good.
Lẹ́wà, what's this? Ọmọlẹ́wà. No, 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 no. This is not my child. When did you become this? Lẹ́wà, kí ni mo ṣe fún ẹ? What's this? Lẹ́wà. Ah. Ọmọlẹ́wà, when did you become this? Just tell me, where am I lacking or where have I lacked? This is not my child. Lẹ́wà, bá mi sọ̀rọ̀, kí ló ṣe ẹ́, kí ni mo ṣe fún ẹ? Ah. Ọmọdé ìdójú tì mí.
Wọn kí ló dà yìí? Ìwọ hard drink, smoking. Lewa, if there's anything bothering you, confide in me, please. See me as your friend, as your confidant. Lewa, I'm talking to Damilo. Lewa, you there?
Oh my God. Èmi ò mọ ohun tó máa ń ṣe ọmọlẹ́wà báyìí o. Òun ni mò ń pe fóònù ẹ̀ títí, gbogbo fóònù ẹ̀ pátápátá ni mo ti pè tí ò sí tó lọ. Ó ṣe jẹ́ pé every Friday, especially Friday night, tó bá ti ń di 7 p.m. báyìí, gbogbo fóònù ẹ̀ ó máa switch ẹ̀ off ni, kò ní sí tó máa lọ mọ́. Ó ti tó bí ọ̀sẹ̀ bíi 3 ń sì tí mo ti ń try ẹ̀. Why? Ibo lọmọ mi ń gbà lọ?
Kó má lọ jẹ́ pé ṣé wọn pa àwọn ọmọ school wọn are fond of kán máa kóra wọn jọ mẹ́rin, márùn, mẹ́fà, kán máa láwọn lọ sílé ara wọn lọ máa kàwé or busy kíkàwé níbì kan.
Mọ́mì lẹ́wà, no, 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 no. Ẹ ibi tí mo ronú gbà kan níwọ̀ ronú lọ yẹn o. Kó má lọ jẹ́ pé ohun tí àwọn èèyàn ń sọ nípa ọmọ mi ló ń ṣẹlẹ̀.
Kí ni wọ́n sọ?
Wọ́n jẹ́ kí n mọ̀ pé ọmọ mi ti ń rìn pẹ̀lú àwọn bad gang, ìrìn ìranu, ìrìn tí ò nítumọ̀ ló ń rìn ní school, ní hostel. During the school hours pàápàá, wọ́n ní nígbà mi ò lè má ṣe ní class, ó kàn máa jáde lọ pẹ̀lú àwọn idiot kan. Ní tí mò ń gbọ́ nìyẹn.
Àwọn wo ló ń sọ sọkúsọ? Ṣé lẹ́wà làwọn ń ṣọ́ ni? Ó ní máa káwọn ọmọ school máa tẹ̀léra wọn kiri lọ máa kàwé.
Kò yé mi náà, àmọ́ ohun tèmi kàn wá rò ní, Yorùbá bọ̀, wọ́n ní ọjọ́ tí ojú bá rí ibi níbí ń wọlé. Fortunately, mi ò tí ì bọ́ aṣọ tí mo wọ̀ jáde. Bóyá kí n wá gba school ẹ̀ lọ, kí n lọ confirm n tó ń ṣẹlẹ̀ gangan.
Ní ọjọ́ ìwò?
Lálẹ́ yìí, of course.
Ọkọ mi níwò yìí ló fẹ́ lọ sí school, ọmọ ẹ lọ confirm nǹkan tó ń ṣe. Wá dẹ̀ lọ láàárọ̀ ọ̀la. Nítorí kí ni?
Ẹ wò yìí, aago mélòó ló lù? After 9 la wà yìí.
Going to 10.
Kì í dẹ̀ ń ṣe pé máa fẹsẹ̀ rìn, ṣe bí mọ́tò ni máa wọ̀ lọ.
Ilẹ̀ tí ṣó jàre, òkun kò mẹ́ni ọ̀wọ̀ á kò bẹ́ mi o.
Under one hour màá ti débẹ̀, jẹ́ ń lọ.
Ẹ bẹ́ẹ̀ ni, àwọn tó bá dàrọ́ làwọn máa wà lọ, kì í ṣalẹ̀ mọ́. Ṣé kókó ni? Ọkàn tèmi sọ fún mi pé kò sí nǹkan kan tó ṣe.
Ẹ but màmá lẹ́wà, ìwọ ló yẹ kí ara ọmọ ta ju èmi lọ. Ṣé bá bí amọ ló yẹ kó jẹ́ ṣábí agbaniwọ ni?
Bàbá ọmọ, ẹ̀mí tó ń gbénú mi sọ fún mi pé kò sí nǹkan tó ṣọmọ ẹ̀ sẹ́yìn.
Màmá lẹ́wà, mo láti wọ ọmọ mi lọ lé ni.
Yes.
Èní ni, kò ní dọ̀la.
Alóhùn lọ. Irọ́, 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 kì í ṣalẹ̀. Ta ló fẹ́ kó bá níwò yìí? Sórí tí wọ́n bá ti ń pè irun báyìí ní àárọ̀ ọ̀la kò lọ, ṣùgbọ́n kì í ṣalẹ̀.
Èmi á lọ.
Ó lọ́ọ̀bì kankan.
Máa wọ́ ọmọ mi lọ.
Alóhùn lọ́ọ̀bì kankan.
Ọ̀dà.
Ta ló fẹ́ kó bá? Ó dáa, mo yọ̀ǹdẹ̀. Kó bá fẹ́ kó máa lọ. Sórí títí nígbà lókun táṣìírí ẹ fi máa tú. Tí ń bá lókun táṣìírí ẹ fi máa tú. Ṣọ́mọ ni wọ́n wá lọ, àbò fẹ́ ṣòṣì tiẹ̀ lọ. Akọ ajá abirin òṣì lẹ́sìn.
Ṣé o ti yọ̀ǹda mi? Ṣé yọ̀ǹda?
Mo yọ̀ǹda, máa lọ.
Àṣírí ẹ̀kọ́ ń tú lójú ewé.
Ókè, mo ti gbọ́. Wọ́n mọ̀ pé tí ẹ̀yìn máa tú lójú ewé. Àṣírí tí ẹ̀yìn máa lọ.
Ta ló ń gbálẹ̀kùn lóru báyìí?
Ta ni ẹ?
Daddy ọmọlẹ́wà.
Ẹ́ sá. Okay sir, mo ń bọ̀.
Ẹ káàsán sir.
How are you?
I'm fine, sir.
Where is my daughter? No, no, mi ò fẹ́ hem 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 hem. Iná ò ní jó lóko kí mọ̀jàlá má kú délé. Ìwọ àti ọmọlẹ́wà ọmọ mi lẹ́jọ́ ń sùn sí hostel. Dandan ni kò mọ ibi tí ọmọ mi lọ. Níbo ni ọmọ mi wà? Tó bá kọ̀ tó jẹ́wọ́ fún mi, you are in trouble. Máa fi ọlọ́pàá kó gbogbo yín nínú bí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sir, ẹ má fọlọ́pàá kó mi. Ẹ ó lọ sí club ni sir, tó ṣe máa ń lọ every weekend ni.
God, ó lọ sí club. Ó ṣe máa ń lọ every weekend. Club gbogbo ló lọ?
Ah, mi mọ̀, torí mi kì í tẹ̀lé lọ, èmi máa ń dá sùn síbi ilé ni, kì í tẹ̀lé lọ sir.
Are you telling me Wípé o kì í tẹ̀lé wọn lọ sí club lóru.
Ah, rárá sir, mi kì í lọ club.
Okay. So, yes. Anytime tí ọmọlẹ́wà bá padà dé, kò bá jẹ́ lóru yìí, tó bá jẹ́ nídàjí ọ̀la, sọ fún wípé kó bá mi nílé unfailingly tomorrow morning. Unfailingly.
Alright sir. Ó dára sir. Ah, tọmọlẹ́wà ti bá. Ó ti bá kò dẹ̀ ní bí kọ́ ọ̀. Kò ní bí kọ́ club o wá.
Ó bá tiẹ̀ fọ̀rẹ́ rẹ̀ hàn mí o, kí n mọrú ènìyàn tó jẹ́.
Èmi ò mọ ohun tó ń bẹ́lẹ̀ dẹ̀ rò. Honestly, mi ò mọ ohun tó ń bá ẹlẹ́dàá ẹ̀rọ rárá. Karùn-ún ẹ lọ school kò máa sá nílé ìwé. Àbí kí ni ìtumọ̀ gbogbo eléyìí? So, tí mi ò bá ṣe bí abiyamọ kí n gbìyànjú kí n gbéra lọ sí school ẹ̀ lálẹ́ àná tí mo fi rí ọ̀rẹ́ ẹ̀ ní hostel tó fi jẹ́ kí n mọ̀ pé ilé ijó ló wà, bó ṣe ń bọ̀ láàárọ̀ yìí sìn, impression tó máa fún wa náà ni pé school ló ti ń bọ̀. Ọlọ́run ló mọjọ́ tó ti attend the class gbẹ̀yìn. Wòmí, ìyà ń bẹ fún ọmọ tí ò gbọ́n, ẹkún sì ń bẹ fún ọmọ tó ń sá kiri. Àìmọye èèyàn tó tú àti tí ò tú ẹ níta ń bẹ̀yìn tí wọ́n pọ̀ tí wọ́n ń sunkún pípa àwọn ọ̀rẹ́ ni rán wọn lọ́léèwé. Àjànàkú ń sunkún àìlórí, erin ń sunkún pé tòun pọ̀. Àánú ẹ̀ ṣe mí o. Tàbádẹ̀ wí ká tó wí ta láìwí, màmá ẹ̀ ò ní jẹ́ àsọ̀rọ̀. Ẹ ti jọ pa, ẹ ti jọ kún, ẹ ti jọ plan ẹ. Alẹ́ àná rè níbí, mind mi ń sọ fún mi pé ọmọdé yìí ò sí ní school. Mo ní mo fẹ́ wá ẹ lọ, ò sí ní school. Ó ní ẹ má lọ, ẹ má ṣe, ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti mọ̀. Àfi bẹ́ẹ̀ ni pé ẹ ti jọ mọ̀. Ó ti mọ̀ páṣírí máa tú ni. Ó ti mọ̀ páṣírí máa tú ni. Ọlọ́run ló ní kí n gbọ̀nà school ẹ lọ tí mo fi mọ̀ pé ilé ijó ló máa ń lọ káàkiri. Wòmí, alágẹmọ ti bímọ tán, àìmọ́jó ó kù sàgẹmọ lọ́wọ́. Kò kàn mí o, kò kàn mí. Ẹ̀ẹ́dẹ̀jọ̀ràn àtọyìn tí.
Ẹ̀dùnà kí wàá ní tèmi bẹ́ẹ̀ sìn.
Ìkín àti mọ̀ ni.
Ṣé o mọ̀ wípé amúnibú ni ẹran ọ̀bìyẹ ni ẹ? Ẹ dúró, kí ni mo fẹ́ ṣe sọ́rọ̀ ẹ̀ náà? Ìwọ ló máa ṣe báyìí, bàbá ẹ̀ máa fi ẹ́ lẹ̀, èmi ló máa dojú ìjà kọ. Ṣé mo rẹ́ ẹ nílé ijó ni? Àbí mo mọ bó ti ṣe ń rìnrìn ẹ? Láti jẹ tèmi pẹ̀lú ẹ̀, àpẹẹrẹ mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀. Thinking pé bóyá o wà ní school. Ṣé mo lájẹ ni? Àbí even at your age mo fẹ́ máa ṣọ́ ìrìn ẹsẹ̀ káàkiri ni? Ṣé mo pé mò ń kìlọ̀ fún ẹ? Mo ń kìlọ̀ fún ẹ o. Àkọ́gbà ló fẹ́ yà, ó kì í ṣe àbí ikọ̀. Torí mi gbìyànjú tèmi, ṣé wọn náà ń gbọ́ràn sí i? Ṣé òun gbọ́ràn? Kó wájú mi. Mo fẹ́ gbogbo kó ṣí kúrò wájú mi jọ. Kó get out, idiot. Amúnibúni ẹran ọ̀bí yẹ, wọn ò rí bó ti ṣe rí. Àdẹ̀kọ́ ẹ títí tí irọ́ ni o ṣàtàkùpọ̀ ṣàfẹ́ gbọ́ náà ni.
Òwe kan náà lè máa tẹnu mọ́ bí adigbọ́nà kú. Àmọ́nìbí ẹ̀rẹ̀ péyẹ, àmọ́nìbí ẹ̀rẹ̀ péyẹ. Ṣé yẹn nìkan ló kù ni?
Ṣé bí wọ́n ní ká tó bá ṣẹ̀, òun lọ́ba máa ń gé? Ṣé mò ń bá gbé skúlù mo mọ̀rin ẹ̀ ni?
Observation. Bible sọ wípé a ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ, kì í ṣe ká tó ṣe nìkan lọ bá ń gé o. A ó sì bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ ni mo ṣe ń pariwo. Ká má bàa bẹ̀ṣẹ̀ ìyá wò lára ọmọ, ká má bàa bẹ̀ṣẹ̀ ọmọ wò lára ìyá ni mo ṣe ń ké o.
Ẹ o fẹ́ bẹ̀ ṣe wò lára tèmi àbí? Mo ń tọ́, èmi ni mo mọ́nítọ̀ bó ti ṣe ń rìn. Ọmọ tó pè mí pẹ̀lú ẹ̀ ò sọ̀rọ̀ láti bí ìjẹta. Ṣé mi ò tara tó? Ṣé mi kì í bá wí ni?
Ọ̀tá mọ́ra yẹn lára ẹ̀ ó hàn.
Orí mi ẹ má má jẹ́ ń jẹ̀bi lórí ọmọ. Èdùà dákun ṣọ́ ẹ̀mí mi.
Ẹ káàsán. Ẹ káàsán.
Mo bẹ̀ orí o kó má sọmọ mi dọ̀tá fún mi.
Mọ́mí Ọmọlẹ́wà.
Èrè lóbìnrin jẹ́ lábọ́ ọjà.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yes ma. Ṣé wà okay?
Ẹ ti jẹ́ mẹ́ta ń fa ẹ.
Yes ma. Yes ma.
Ẹ wo díẹ̀ ló kù kẹ́ pàdé ẹ̀gbọ́n yín o. Kò pẹ́ tó jáde lẹ́yìn wọlé yìí. Ẹ ṣe sáré pé bóyá kò tí ì rìn jìnnà.
Ẹ kò tẹ̀ ń ṣàwọn ni mo wá wá. Ẹjọ́ Ọmọlẹ́wà ńkọ́?
Ọmọlẹ́wà ń wà ní yàrá ẹ̀.
Kódà mo fẹ́ rí àtẹ̀yìn náà, mo fẹ́ rẹ̀ yín méjì.
Ṣé kò sàn pé
Ah, má bàa sínú mi.
ẹ jẹ́ nǹkan ọmọ yín.
Okay.
Lẹ́wà! Ọmọlẹ́wà!
Ma?
À ń tẹ́ ń wá ẹ o.
I'm coming.
Ẹ dẹ̀ ṣọ́ọ̀pù all is well.
Ah, everything is well.
Good afternoon.
Báwo ni ṣé wàá? Good afternoon. Káàsán. Ẹ wo, ìyá Lẹ́wà.
Ma?
Ẹ̀yin ni mo wá rí. Ẹ̀yin àti Ọmọlẹ́wà. Kó má bàa sí náà dẹ̀ ni.
Ṣe rí, ọkọ yín ló fẹjọ́ yín sùn mí. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn, mo wò pé kò possible. Why tẹ́ ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn?
Kí ló ní mo ṣe fún òun?
Wọ́n lẹ̀ ń bọ̀mọ́ jẹ́. Wọ́n ní tọ́mọ bá ṣẹ̀, ẹ̀ kí ń bá wí. Táwọn bá lẹ̀ tí wọ́n á ń bá wí, ẹ máa fọwọ́ báyìí, ẹ máa fi máa rá lórí. Kí ló dé ṣe fẹ́ bá yí ọmọ jẹ́ fún wa?
Èmi?
Yes. Kódà kí lẹ̀ ń bọ́mọ jẹ́ fún?
Èyí ọkọ mi, ẹ̀ẹ́dẹ̀ kéré ńgbà tẹ́ wá fẹ́ mi nílé wa o. Discipline táwọn òbí mi instill sí inú ayé mi, ó ṣì wà ń bẹ̀. Ẹ̀yin fúnra yín dẹ̀ mọ̀ wípé till date I am still a very strict disciplinarian. Aside that, gbogbo èèyàn ló mọ̀ pé ọmọ tó bá dáa ní ti bàbá, èyí tí ò bá sùn ọba ẹ̀ ti yẹ ẹ̀ ni. Kí ni yín náà ló jókòó yẹ̀bí léèrè? Mo bá mi kí n báyìí wí. Matter of fact, mo ń bá ọmọ yín wí lọ́wọ́, òun ni mo gbóyin tí mo fi wá bá yín yẹn. Kíní kan ló máa dùn mí tẹ́gbọ̀n yín máa ń ṣe o, èyí tó yẹ kó fi fẹ́ ju ara ẹ̀ sùn yín kò rojọ́. Kò sígbà nǹkan báyìí tó ṣẹ̀ tí bàbá ẹ̀ bá wí tí mò ń support o. Kíní kan ló máa ń dùn mí tí ẹ̀gbọ́n yín máa ń ṣe. Èmi dẹ̀ expect wípé òun fúnra rẹ̀ ló yẹ kó checkmate ara rẹ̀ lórí aspect yẹn. Anytime tí ọmọ yín bá ti ṣẹ̀ báyìí, inside kó fúngun mọ́ níjẹ̀ báyìí, alápẹ̀pẹ̀ tèmi ń ló máa gbá lójú. Ó máa fi ọmọlẹ́wà sílẹ̀ ní èmi ló máa fógun mọ́ bí ẹni wípé èmi ni mo ní kó máa ṣìwàwù àbí pé kó máa misbehave. Bẹ́ẹ̀ ni kí ṣáà ṣòkú ẹbí lè tí ń bá parọ́ mọ́.
Ẹ sọ pé ẹ̀gbọ́n mi ò kí ń bá wí.
It's the other way round o. Èmi gangan ni mo máa ń balẹ̀ wà wí jù. Òun ló jókòó yìí, ẹbí léèrè.
Ó dáa, máa bá wọn sọ. Àǹtí, ń gbọ́, kí ló dé tó yẹ pé tó bá bẹ wíwọ́ lò kí ń gbọ́?
Ma?
Ṣé etí ń dùn ẹ ò gbọ́ nǹkan tàbí látàrọ̀?
Ẹnu ló ń dùn àbí tí?
Wọ́n ní wọ́n máa bẹ́ wí ò kí ń gbọ́, wọ́n lòun lọ klọ́ọ̀bù káàkiri. Òun ṣe bí aṣẹ́wó, bí ọmọ tó níran kiri, òun mu sìgá, òun fagbó. Kí ló ń fa agbó rádaràda yẹn fún ẹ náà? Wọ́n kọ́ ló bá sọ̀rọ̀ ni. Ṣé
Àǹtí ẹ̀wọ̀ ẹgbójújà rẹ̀ jápa. Ẹ jẹ́ ìwá síbí ìbẹ̀ máa pa olé mi lórí bíi pé mo jọ́ ọmọ wọ́. Owó tá a fẹ́ gbà ní kẹ́ gbà lọ́wọ́ popsi. Ẹ má máa no dey come this house dey give me voice at all. No dey give me voice. Èmi mo ní life mi, nǹkan tó bá wù mí máa fi life mi ṣe.
Kí ni ìjà pa?
Ẹ̀wọ̀ ẹgbójújọ.
Èmi ìwọ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ wà àǹtí ẹgbójújà jọ.
Èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Padà wá sí ìbàyí.
Ẹ fi mí lẹ̀ jọ.
Ah, èyí náà lè jókòó síbi báyìí. Ọmọ yín sọ̀rọ̀ sí mi. Ṣé sí ní kó máa rí mi fín?
Ìyá ọkọ mi, ṣé mo tó bẹ́ẹ̀?
Mo ríre gbà.
Èmi ìyá ẹ̀kan, ṣé mo wojú yín rí ni?
Ah, ìsọnù yìí pọ̀. Lẹ́wà! Ah, mo ṣílé wọlé.
Ìyá ọkọ mi pọ̀ mi.
Ẹ má wọrí.
Ẹ mọ̀ pé mi kò rí yín sí rí.
Mẹ ẹ má wọrí. Ó ṣe o.
Lẹ́wà! Ọmọ lẹ́wà!
Hey, hey, stop there! Dúró síbẹ̀ yẹn, tó bá move, máa fìbọn ìfọ́ orí ẹ̀ dànù. Now, turn around.
Lẹ́wà, ọmọlẹ́wà, kí ni mo ṣe fún ẹ kó tó yọ̀bọ̀n sí mi?
Oh, ó ń béèrè foolish question lọ́wọ́ mi àbí? Ìwọ bàbá òṣì yìí, mo máa pa ẹ́ pátápátá lè ní ni. Kó wo òkè kó wo lè, èmi ló máa ráyè mọ́.
Wà jọ nítorí Ọlọ́run, má jẹ́ ń wòkè wọlé. Kí n tó wòkè, kí n tó wọlé, wá ti carry out mission yìí jọ, please. Káì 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 má má.
Ẹ̀gbọ́n mi, bí mo ṣe tají nìyẹn.
Ẹ̀hẹ́n. Aláì má serious o.
Ẹ̀rù bá èmi náà gan. Nítorí mo ṣe kọ́kọ́ jí báyìí, mo kọ́kọ́ gbàdúrà. Lẹ́yìn tí mo gbàdúrà tó, mo wá pe pásítọ̀. Mo ṣàlàyé everything fún pásítọ̀. Pásítọ̀ wá ní kí n sọ fún yín pé wọ́n ní kẹ́ gbàdúrà, kẹ́ wá gbàwẹ̀, kẹ́ gbàwẹ̀ ọjọ́ 7 pẹ̀lú àdúrà. Ṣe ti gbọ́ pé tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, ogun máa ṣẹ.
Àti gbọ́, Ọmọ́wùnmí, má bínú. Ṣé ní ojú àlá ẹ̀ tó náà láyìn, ṣé gangan gangan Ọmọ́wùnmí ọmọ mi lórí tó yọ̀bọ̀n ti bàbá ẹ̀ báyìí?
Bọ̀dá mi, báwo lè yín sọ̀rọ̀ báyìí? Ṣé mi wàá dá ọmọ lẹ́wà mọ́mọ́ ni?
Ó dààmú, ó dààmú, ó dààmú. Ihun tó mú mi sọ bẹ́ẹ̀ rí nígbà tó nọ́rọ̀ wá kà jáde. Èmi rò pé ọ̀rọ̀ tó bá gbàárọ̀ ẹnìkan ìfalẹ̀ sọ. Irú ọ̀rọ̀ ńlá báyìí, ó yẹ kó pè mí, kó pè màmá Ọmọ́wùnmí, kó dẹjọ́ ṣàlàyé lójú wa. Kájọ mọ́ ta máa ń ṣe, kájọ gbàgbé àtàdúrà ní ẹ̀jẹ̀ sọ fún wa.
Báwo lè ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ̀gbọ́n mi? Báwo ni mo ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ lójú wọn?
Má bínú, má bínú. Àjẹ́ orí mi ò tiẹ̀ pé mọ́.
Mi sọ pé orí yìí ò pé. Ṣé ẹ mọ̀ pé gbogbo aṣọ kọ́ là ń sá lóhùn ni?
Má bínú, má bínú. Ẹ mo ti gbọ́. Ok, bóyá kí àdúrà yẹn lè tètè gbà. Ìgbà tọ́rọ̀ ti rí bó ṣe ní ó máa rí. Ẹnu Kẹ́mi pé màmá ọmọlẹ́wà kí n pè pé n báyìí báyìí ló ṣẹlẹ̀ o, àlátàbúrò mi láre o, wọ́n dẹ̀ ní ká gbàwé àtàdúrà kó lè tètè fast tá a méjèèjì bá jọ gbà pọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣáà máa ń bíyàn nù ṣá. Nǹkan tó bá wọn ènìyàn kẹ̀ ṣe, èmi ò mọ. Báwo la ṣe ń gé yín lọ́wọ́ tẹ̀dẹ̀ tó ń bòrò ká sí?
Má bínú, ní mo rò pé bẹ́ẹ̀
Nǹkan tó bá ti wù ní kẹ́ ṣe, ẹ wò, tèmi ni pé ẹ̀yin ni tèmi. Èmi ti ṣàlàyé fún yín nǹkan tí pásítọ̀ ní sọ. Pásítọ̀ dẹ̀ wá jíṣẹ́ fún mi pé kí n sọ fún yín pé kẹ́ sọ fún gbogbo èèyàn o. Ẹ̀yin ló ní kí n sọ fún. Bá dẹ̀ wọ́n á wùn yín.
ó ṣẹ̀ṣẹ̀ yé mi. Ó dà pé ẹ̀ ń gé mi lọ́wọ́, mò ń bọ̀ rùkà. Wọn ṣáà ní ẹ sọ fẹ́ni kankan.
Ẹ̀gbọ́n mi, Ọlọ́run, ẹ máa ń dánú bí mi, ẹ ṣàjà wọlé.
Wà lọ dágbére.
Ẹ ṣe prayer yẹn o.
Mo ti gbọ́.
Bàtà rẹwà yìí, ó fine gan. Kí ló rí? Ó yẹ kó lè gbà mí. Òun ṣe size.
Ó size mi, wọ́n ló mọ̀. Ṣáà máa bí fún tiẹ̀.
Ojú máa ẹ̀kọ́ ká ẹ̀. Yes, who's there? Oh.
Hey, babe, what's up now?
Hey, hi, Vanessa.
Hey, what's up, girls? How you doing now?
How are you?
What's going on?
Nothing much.
Fine.
Nothing much.
Ẹ kó tó máa ṣe gbogbo paparazzi yẹn, ìyàwó ẹ̀ ò sí nílé o.
Ń bọ̀ ló lọ.
Ó ti jáde.
Ó jáde lọ síbò. Kí ló tó máa ń jáde tí ò ń sọ fún mi náà? Akọ̀dé jáde bẹ́ẹ̀ ni pé kò sẹ́ni tó lè bá wí. Ah, abájọ náà mò ń pè é, kò gbé call at some point, pàtó yá ó pa phone. Ó ti lọ bí tẹ́yìn náà ò lè sọ. Talk to me now, ẹ̀dẹ̀ wò mí ràn. You know what, it's fine. Tó bá ṣe dé, kó tó jókòó rárá, tó bá ṣe wọnú ilé ẹ̀ sọ pé mo ní kó pè mí, kó pè mí immediately. Else. Sorry fúnra yín. Akọ̀dé máa nìbẹ̀ ní pé kò sẹ́ni tó lè bá wí, irú ìrìn wèrè wo nìyẹn?
Má bínú, Banji. Ẹ bọ̀, kí ló dé tí Banji ṣe burú báyìí náà? Ó ti burú jù.
Kí ló ṣẹlẹ̀ sí Banji? Débi pé mo kí gan kò dá mi ló dẹ̀ tó frown face ẹ̀. Why?
Ah, babe, tó bá tó ṣe para fún wa, mi ò ever rí nínú mood yẹn rí láyé mi.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ̀yin babes, ẹ farabalẹ̀ o. Ẹ jẹ́ ká bára wa sọ òótọ́ ọ̀rọ̀ o. Gbogbo wa la mọ̀ pé Banji burú, bọ̀bọ́ tó lọ yẹn ó burú gan. Kí ló dé tí ilé wa ṣe máa decide pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó burú lòun fẹ́ fẹ́? Ó kàn fẹ́ dá wàhálà lẹ̀ sí láìfẹ́ ni o.
So lẹ́nu títí yín, ẹ̀yin lè advice pé kí ilẹ̀ wà kó má fẹ́ rú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ṣé wàá gbọ́, èmi ò kí ń ṣe àbòsí. Tí ilẹ̀ wa bá ti dé, ẹ pé jókòó kẹ́ ṣàlàyé.
Mi jèrè. Orí mi yé má má jẹ́ ń jẹ̀bi lórí ọmọ. Má má jẹ́ ń jẹ̀bi. Èdùà dákun ṣọ́ ẹ̀mí mi. Ṣọ́ Mo bẹ̀ orí ọkọ sọ́mọ mi dọ̀tá mi. Dọ̀tá mi. Èrè lóbìnrin jẹ́ lábọ́ ọjà. Kémi jèrè lórí. Ẹni tó wọ bàtà ló lè sọ bí tó ti ń ta òun lẹ́sẹ̀.
Kí ló tún ṣe ẹ́?
Àyà tó máa ń dùn mí yẹn kàn déédéé ta mí wá látọjú oorun ni suddenly.
Ṣé mo pọ̀ pẹ́ sí náà tí mo fi ẹ́ lẹ̀ sójú oorun? Ṣé o ò mọ oògùn ẹ̀kọ́ tó sùn ni?
Mo lògùn, even èyí tí dókítà kọ fún mi lánàá tí mo ní mi ò rántí rà, mo ti rà á láàárọ̀ ìmúdẹ̀ ló lálẹ́ kí n tó sùn.
Babalẹ́wà, tó o bá lo gbogbo oògùn ẹ bó ti ṣe yẹ kó o lò, tí ó tún jẹ́ gbìgbìgbì àyà yìí ló tún ta ẹ́ jí lójijì yìí, then something is wrong. Kí ló dé tó ṣe dókítà ara ẹ fúnra ara ẹ? Máa yí fúnra ẹ lọ́kàn balẹ̀, kí ló tún fẹ́, kí ló ń wá? We are just too comfortable. Matter of fact, are comfortable ju comfortability lọ. Eh? Gbogbo asset ẹ pátápátá, kò sí nǹkan tó ṣe. Gbogbo business ẹ pátápátá, they are running fine. So kí ló fẹ́ ná? Kí ló fẹ́ tán náà ò ṣe fún ẹ? Ó dẹ̀ fi rẹ lọ́kàn balẹ̀ kó ṣàánú mi. Ah!
I don't know. I don't know. Jẹ́ kí n ṣe díẹ̀ kí n lògùn yẹn, mi ò kó nǹkan kan sọ́kàn.
Pẹ̀lú báwa ni sìn ti fi bẹ́tà lọ. Babalẹ́wà.
Bóyá tí n bá relax díẹ̀, màá tún lo oògùn tí àfa yẹn fún mi, bóyá kí n tún lò, bóyá ó tún máa suppress ẹ̀.
Ok, tó bá jí àbí ṣọ́ máa sọ balance.
No, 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 no. Tí n bá relax díẹ̀, màá lògùn yẹn, bóyá kó lọ bá mi gbé wá.
Ok, jẹ́ kí n lọ gbé yẹn wá sálẹ̀.
Ṣé rí ẹ̀yin ọ̀rẹ́ mi, níbi tá a bá dé yìí, èmi ti decide pé mo fẹ́ kúrò láàrin yín, mo fẹ́ lọ gba ilé síta.
Kúrúkúrú, pé kí ló ṣẹlẹ̀? Ṣé kan ní wá ṣe tí àbẹ́ ni? What happened?
Anybody ò ṣẹ̀ mí, kò sí anybody tó ṣẹ̀ mí. But èmi notice nǹkan lẹ́jọ́ mẹ́ta yìí pé Ọmọlẹ́wà ó ti di drug addict. Ṣé fẹ́ gbọ́? Ó ń fa igbó. Kò sí nǹkan tí kò lè fà. Èmi ò dẹ̀ wá lè jẹ́ kókó bá èmi. Ṣé wàá mọ nǹkan tó bá wà fà tán bá máa sunkún?
Ẹ ah, bóyá kò bá lára mu. Tí ò bá dẹ̀ bá lára mu, ṣebí á stop ẹ̀, àbí?
Èmi ò rò bóyá ìyẹn ni o. Because tó bá ń fà lọ́wọ́, ó máa ń sunkún ni. Ó dà pé wà depressed. Nǹkan kan wà tó ń bother ẹ̀. Kò dẹ̀ ready láti sọ fún mi because mo ti bí severally, kò sọ nǹkan kan fún mi. Nítorí tó ṣe ń bá a lọ yìí, ó lè para ẹ̀. Tí ò bá dẹ̀ para, ó lè ṣèyàn léṣe, àwa yìí ni wọ́n dẹ̀ máa mú. Èmi dẹ̀ ní mi lẹ́mìí wàhálà. Reason nìyẹn tí mo ṣe fẹ́ kúrò láti lọ gbalé síbò.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ o. Torí wọ́n ní pé tí ara ilé ẹni bá ń jẹ kòkòrò móbì, tí ò bá rí èèyàn sọ fún, èrò rẹ̀ ò ní jẹ́ ká sùn lóru.
Ìdí nìyẹn tí mo fi ní láti wá nǹkan ṣe sí i. Torí èmi ń kúrò ní ti tèmi ni mo ṣe pè yín.
Sórí, point tí ẹ wà nínú ọ̀rọ̀ tó sọ, mo rí i pé point wà nínú ẹ̀ gan. Ṣó wá rí, ṣó ti gbàgbé pé ò láì kó máa table ọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́yìn? Ó ṣe jẹ́ kí ilẹ̀ wá dé, kó sì tiẹ̀ down, kó table má tẹ̀ pé báyìí báyìí o, addict ẹ̀ ti wo orí ẹ, drug ẹ̀ ṣe kíní kan. Instead tó fi pè àwa jókòó èyí tí òun ò sí ń bẹ̀, kó bá a sọ.
Yes, ìwọ kì í ṣàbòsí náà.
Darling, kí ló dé?
Oh God. Oh.
Ṣáyà yẹn náà tún ni?
Àyà yẹn ni, but àlá kan ni mo lá ló tún wá shoot it out, ló tún wá jẹ́ kí àyà yẹn dùn mí wá látọjú oorun.
Irú àlá burúkú wa nìyẹn?
Mo lálàá wípé èmi àti ọmọlẹ́wà ọmọ mi, mo ní kó lọ gbé oúnjẹ wá ní kitchen. Bó ṣe débẹ̀, ibi tó ti bu oúnjẹ yẹn tán, mo wá rí tó ń da nǹkan kan sóúnjẹ yẹn bíi poison. Bí mo ṣe ka ọmọlẹ́wà mọ́ bẹ́ẹ̀ nìyẹn. Mo ní kí ló ń dà sóúnjẹ? Ó ní rárá o, ó ní òun ò dá nǹkan kan sí o. Mo ní okay, taste oúnjẹ yẹn. Bó ṣe yarí nìyẹn. Mo wá ń bí, mo ní ọmọlẹ́wà, dájúdájú ó fẹ́ poison mi, kí ni mo ṣe fún ẹ? Bọ́mọ mi ṣe come out lójú àlá yẹn nìyẹn. Ó ní yes, ó ní òun fẹ́ poison mi, òun fẹ́ pa mí. Ǹjẹ́ kí ni mo ṣe fún ẹ? Ó ní nǹkan dédé hate mi ní. Ah, máa wò pé irú èwo leléyìí. So ariwo tí mo wá pa lójú àlá yẹn, nígbà tí màá jí sáyé ń sìn, mo wá rí pé àyà tó máa ń dùn mí yẹn, ó kàn tún shoot out ní, ó bá tún bẹ̀rẹ̀ sí ń dùn mí.
Ah, mm-mm. I reject it in Jesus' name. Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀. Ó yá ọkọ mi, já pray ká fi avert àlá burúkú.
Àdúrà ni, but mọ́mí ọmọlẹ́wà, ẹ ṣe wá rí àlá yìí tí wàá fẹ́ máa nítumọ̀ báyìí, because ẹnìkan ti jíṣẹ́ fún mi náà tó rí something similar to this lójú àlá, tó jíṣẹ́ fún mi pé ọmọlẹ́wà ọmọ mi ó gbébọn, ó fẹ́ pa olódì mi. Ṣe tí wàá rí èmi wá mọ́ rí pé ó ti wá ń jọra wọn.
Wọ́n má sọ ìdọ̀tí ọ̀rọ̀ lẹ́nu jàre. Ọlọ́run ní jẹ́ kémi irú ẹ̀ láyé mi. Ah, irú ìrùkúrú àwọn wòrèwò náà lẹ́jọ́ nírìkúrì tẹ̀jọ́ rí ẹ̀ tẹ̀jọ́ nínú òṣì ìran rádaràda ìran ìjà síra yín. Ìwọ ló mọ ibi tó jíyàn dé o, ìwọ ló dẹ̀ mọ ibi tó kí fádé. Ìgbà tá a bá ń transgress ẹsẹ̀ káàkiri ìgboro ẹ̀ ní mọ̀. Ìwọ ló mọ ibi tó tojú bọ̀. Àwọn wèrè tẹjọ́ ṣòṣìṣọ́ ní burúkú káàkiri ìgboro. Ó láti jẹ́ pé àwọn olórí lójú àlà. Ṣùgbọ́n rí i pé mo ti gbá ẹ mú báyìí sí red handed. Má ṣì pì tí ò da lọ́mọ mi lórí o, kó wá bí tó máa tún wà lọ́ọ̀ sí.
Mo kú ti mọ̀ tẹ́lẹ̀, èmi ni mi ò gbọ́rọ̀ wọn sọ fún mi, èmi ni mi ò gbọ́, alẹ́ tí lápá ni mí. Wọ́n ní kí n má sọ fún ẹ, kí n má jẹ́ ó gbọ́. Èmi ni mi ò gbọ́, má bínú.
Banji.
Bolo ti rí bọ̀.
What are you doing with a gun?
Filẹ̀, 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 fi sílẹ̀.
Why do you have a gun in your house?
Má fọkàn, má fọkàn, drop ẹ̀ sílẹ̀. Bolo ti rí bọ̀.
Kí ló ń fi ìbọn ṣe nínú ilé?
Kí ló ń wá kiri? Kí ló ń wá? Kí ló ń wá? Aṣọ wà níbi tó tún yẹn náà, bàtà ló wà ń bẹ̀. Kí ni nǹkan tó ń wá kiri?
Was helping you to do something in your room.
You first you should do what? Tó bá ní kò ṣe ni kò ṣe jàre. Ah, kí ló ń wá tó lọ́n tún gbogbo ẹ̀? Kò sí nǹkan tó lọ́n tún yẹn, kò sí nǹkan tó fẹ́ tún ṣe ń bẹ̀. Báwo ló yẹ débẹ̀ gan the first distance?
Banji, I'm not joking.
I'm not joking either.
Seriously, mi ò bẹ́ ṣeré. Kí ló ń fi ìbọn ṣe nílé?
Wọ́n tó ń wá kiri. What are you doing?
Tell me.
What are you doing with a gun? What are you doing with a gun? Wọ́n bá sọ ni.
Mi ṣeré o, mi ṣeré o.
Mo máa ní láti ní sùúrù ni o. Ó ti dé bá àwọn méjèèjì o. Tó bá pa láriwo, àkóbá ní fíìmù àti ẹ̀. So máa ṣe sùúrù gan ni. Ẹ̀ tó ti what are you doing with a gun yóò yé mi. You see this? Calm down now. Ṣé o máa sá fún mi ni? Kíní yìí ti wà nílé for God knows how long tó dẹ̀ mọ̀.
You didn't tell me.
I don't need to tell you. If I told you, o lè má wà bímọ, o lè scare obìnrin ní ẹ̀ náà. Kí ni tó jẹ́ pé bí a mo fi ń ṣe nǹkan kan tó mọ̀, kò sí mi tó mọ̀, kò ṣe pé mo lọ ibì kan tó mọ̀, o ò dẹ̀ bá nìkan lọ́wọ́ mi tábà ní bí a mo fi ń jalè ni. Ọmọ, just for my protection, mo fi ń protect ara mi ni. Mo mọ̀ pé ara ilé ayé gbé ni. I mean, everybody know when you do something, do something, anything can happen at any time. Just to protect me ni. Eh?
Do you want me to trust you?
This is the problem I have with you. If I told you earlier, o lè má fi wà bímọ, why can't you trust me? I can't hurt you now, baby. Why are you doing this? Eh, baby, trust me now. Eh? This is just to protect myself alone. Me, lè fi ṣe kí n wá.
Why are you protecting yourself?
I mean, ah, ayé náà, ayé everybody protect rẹ̀ náà, ẹ̀ka rìnrìn tí kò lọ. So tó bá wá lọ́tún náà kọjú sí i, kò yẹ, ìyẹn kò gbúdọ̀ sùn kókò náà ní àsọmọkùnrin náà. Are you relaxed now?
Mm.
Àbí kí mọ́? No, kò
No, wait, wait, no.
tí o tán o dẹ̀ ní kí n sọ láti jẹ́ ká ní mo ti wá sọ fún ẹ kọ́ ṣe mo wá bímọ.
But wait. Hey.
Wait, what? It's not gonna hurt you. Calm down.
Do you really love me, babe?
Ṣe question yẹn funny. Ó dàbí pé kò bẹ̀rẹ̀ lọ́nà pé ṣé mo fẹ́ jí láàárọ̀ ọ̀la. Of course, yes. I love you with everything I have. This is.
I want you to do something for me. In fact, àwa méjèèjì la jọ máa ṣe.
Ṣé fẹ́ pa mí ni? Gentleman. Kí ni mo ṣe? Ṣé fẹ́ pa mí ni? Ìwọ ló wá kọlu mọ́tò náà, mi ò ṣàṣàrè àbí kí ni? Èmi ẹ gbà mí náà.
Yes, sir.
Ẹ kí ni ẹ?
Welcome.
Ẹ o ti rí bóyá ń lọ, má fọ́ ń bò.
Má pariwo rárá. Ṣe gbọ́?
Ah, ọmọ mi ni, ọmọ mi.
Ṣe ẹ.
Dọ́tà mi ni.
Ee, shut up.
Ẹ dá mi mọ̀ àbí?
Ẹ rescue mi, ò rí wọn ni.
Èyí dákẹ́, má máa lọ bí kí ló ń ṣe.
Daddy, ẹ jẹ̀bi kú o. Ṣé ẹ mọ̀ pé ẹ jẹ̀bi kú ṣá?
Ẹ fẹ́ pa mí. Kí ni mo ṣe fún ẹ?
Ó yá, ṣàlàyé, tó bá dọ́rùn wà máa mọ nǹkan.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń bẹ ẹ, you see, okay. Tó bá jẹ́ pé No, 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 mi ò béèrè ọ̀tá.
Daddy ní ká bẹ́ẹ̀ pé ọ̀tá kan péré.
Mo lè gbé mọ́tò sílẹ̀, mo lè gbé owó wà boot. Ah, kí ni mo wá ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Ah, ah, ah.
See, you guys, I waste time, I waste time bye.
Àwọn àjọ oníbàárà ò fẹ́ fún wa mọ́tò, fẹ́ fún wa ní ojú àwọn òrìṣà.
Ẹ ọjọ́.
Ọjọ́.
Yé!
Ọjọ́ kẹ̀.
Yé!
Sir. Sir, what up, sir? Hello, guys. Hello? Mọ́mí lẹ́wà. Ṣé wà okay? Kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n mi! Irọ́ ni o, ibo ló wà? Hospital wo? Ọmọ lè wá shoot bàbá ẹ̀. Okay, mo ń bọ̀ àbáyé hospital lẹ wà. Okay, mo ń bọ̀ bẹ́ẹ̀ sí ṣẹ́gbọ́n ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ fọ mo ń bọ̀ bẹ́ẹ̀ sí. Ah, mo dẹ̀ sọ, mo sọ fẹ́ gbọ́n mo náà lámì máa ń ṣe. Ah, ooo, irú ọmọ wo lélẹ̀ inú kó lọ́ ti rí ọmọ yìí nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run.
Ẹ̀yin ọmọdé ìsìn, tẹ bá ti ń mú kí mu, ẹ máa máa wùwàkiwà. Kí ni ó fún ẹ ní effrontery láti rò ó pé bàbá tó bí ẹ lọ́mọ, your biological father, ló fẹ́ pa? Kí ni bàbá ẹ̀ ò bá ṣe fún ẹ? For your information, bàbá ẹ̀ ò tí kú o.
is very much alive. Why will you try to kill your own father? Àwọn bá sọ̀rọ̀ ni.
Ọ̀gá ọlọ́pàá, mo ti sọ fún yín. Mi ò ní sọ anything fún yín until tí bá rí bàbá mi jókòó báyìí. Ẹ bá mi pe mọ́ èmi àtàntí mi náà. Mo lè sọ anything gbà yẹn. But for now, kò sí nǹkan kan tí mo fẹ́ sọ fún yín. Tá fẹ́ pa mí ni kẹ́ pa mí o. I'm not saying anything.
Mo ti rí pé o lágídí gan. Mo dẹ̀ mọ̀ nǹkan tí màá ṣe fún ẹ. I'll take you back there now. Màá mú ẹ padà lọ síbi tí mo ti mú ẹ. My boys will torture you. Wọ́n á bá ẹ wí. By the time they are done with you, wọn ò ní kó ẹ kó tó jẹ́wọ́. Nonsense.
Ẹ ǹlẹ́, kú jókòó. Ṣé nígbà tí a arrest ọmọ yín, ó kọ àwọn statement kan, ó dẹ̀ tó ṣe àwọn àlàyé kan. Ìtorí ẹ̀ ni mo ṣe fẹ́ kó ṣojú àǹtí ẹ̀yin tẹ́ jẹ́ àbúrò bàbá ẹ̀ àti mọ́mì ẹ̀. Ó yá, kí ló ní daddy ẹ ṣe?
Ẹ jọ̀ọ́ ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ tó lọ́nà. Kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Irú àlàyé wo ló wà ní ẹnu ẹ̀, ní ẹnu ọmọ burúkú tó fẹ́ sọ, tó máa ti túlẹ̀ lóun fẹ́ pa bàbá tó bí ní ọmọ ẹ̀gbọ́n ti tèmi? Ṣó possible ni? Ẹ̀lẹ́ ní kó máa ṣàlàyé kí ló wà lẹ́nu ẹ̀ fẹ́ sọ.
Ẹyọ ọkọ mi, ẹ bá ṣe sùúrù mà. Mi ì support nǹkan tó ṣe fún bàbá ẹ̀, but wọ́n ní ẹni tí ò gbọ́ tẹnu ẹ̀gà ló máa lẹ́gà ń pàtó. Ẹ já gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ká ṣe sùúrù, ṣèbí bọ́yẹ sọ pé máa ń fọwọ́ ra lórí náà nìyẹn. Òun dẹ̀ ló ti bá dé bí báyìí, òun ló ti bá dé bí báyìí. Kí ṣe sùúrù kó pa mí lẹ́gbọ́n dànù, àbí kí ṣe sùúrù? Ó dáa.
Torí ẹ̀ la ṣe ní pé kẹ́ wá kó lè ṣojú yín. Ó yá, kí ló ní daddy ẹ ṣe?
Ó ti lé ní ọdún kan tí daddy mi ti ń fi tipá bá mi lò pọ̀.
Ó parọ́, irọ́ ló pa, irọ́ ló pa mọ́ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀jọ̀ tó lọ́wọ́, ọmọ yìí parọ́ mọ́ yín sí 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 àìrò ọmọ wo lélẹ̀? Ẹ̀jọ̀ ẹ̀gbọ́n mi, ẹ sọ fún wọn pé irọ́ ló ń pa, ẹ sọ fún wọn pé irọ́ ló ń pa, ẹ sọ̀rọ̀ ń parọ́ mọ́ yín.
Mi ò gbọ́n tó wí.
Daddy mi ṣe fẹ́ deny ni? No, ẹ sọ fún mi pé ẹ sọ pé mò ń parọ́. Tell me I'm lying. Àti bí ọdún kan rántí ní kí n má sọ fún anybody tó ti ń bá mi lò pọ̀, you're here, ẹ yẹ sọ.
Ó yá, bọ́lẹ̀ náà.
Daddy, hotel lélẹ́yìn náà, ibi school ẹ̀ ń gbé mi lọ.
Oh good, hotel mo gbé ẹ wá, school ni mo ní mo ń gbé ẹ lọ, but mo kàn ní ká branch, ká ní stopover níbí, ká mu drink, tó ń jẹ bá wùn wá jẹ, ká jẹun, ká dẹ̀ tún relax, ká tó tó máa gbé ẹ lọ sí school.
Ah, Daddy, ẹ wo, bí ẹ pé meeting ẹ wá ṣe, ẹ lọ, máa jókòó sínú mọ́tò. I'm not coming down.
Oh God, mo fẹ́ kó understand ohun tí mo ń sọ. Sórí journey school ẹ yẹn, èèyàn gbọ́dọ̀ má ní stopover. Stopover la ní níbí, á dẹ̀ tún máa continue journey wa.
Daddy, ẹ wo, gbogbo gbọ́n tẹ̀ ń dáwó yé mi. I'm not coming down.
Oh good, o ti understand ohun tó fẹ́ ṣẹlẹ̀. Ó ti yé ẹ.
I don't want to do.
Nígbà tó ti wá yé ẹ yẹn, my dear, ok, kò sí ohun tó jọ bẹ́ẹ̀ mọ́. Mo kàn fẹ́ kó bọ́lẹ̀, bó tiẹ̀ ṣe omi lásán ká kàn mu, then màá máa gbé ẹ lọ sí school. Come on. Ká kàn mu drink, ká lè máa lọ. That's my girl. And that's my girl. Closer, baby.
Daddy, let's go.
Come on. Oh. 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 Oh, my good God. That's good.
Baby, sweet baby. My dear, let me quickly tell you this. Sórí ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn o. Ohun tó dó bá dẹ̀ dé kì í rọrùn mọ́. But please, don't you ever tell anybody. Má sọ fún ẹ̀dá alààyè o. Màá sọ implication ẹ̀ fún ẹ tó bá sọ fún yàn. Kò bá jẹ́ mi mo sọ fún yàn kó tẹnu mi jáde pé èmi àtọmọ mi jọ lájọṣepọ̀, ikú ni, kò lóògùn kankan. Tó bá dẹ̀ jẹ́wọ́ náà ló wá dì mí fit, ló wá wò pé ẹ kò sí ohun tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ ń pe mọ́mì mi kí n sọ fún wọn, àbí kí n pọ̀rẹ́ mi, àbí kí n pẹ́ bí. Tó bá sọ fún wọn pé daddy ẹ bẹ́ẹ̀ lájọṣepọ̀, ikú ni o, kò lóògùn kankan. So ìdí nìyí mo ṣe ń sọ fún ẹ pé má sọ fún yàn o. Sòrí ó ti ṣẹlẹ̀, kò dẹ̀ sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Ṣé tí bá, my dear, ẹ̀yà lọ clean up. Ẹ ẹ ẹ má bínú. Come on. Stop crying.
I don't want to stop. Daddy, please.
Listen, listen. Jẹ́ kí n bí ẹ ní nǹkan kan. Ṣé o enjoy relationship ni?
Daddy, please stop. I don't want to, please.
Stop lying, okay? Kí ni big deal? Okay. Move closer.
Daddy, please, I don't want.
I want to tell you something.
Daddy, please stop. I don't want this. My mom said, you know, please, please. Enough, enough. I've had enough. I don't want. Daddy.
Please.
Daddy, Daddy, no!
Well, jẹ́ kí mi súnmọ́ ẹ̀ ń gbà náà. Come on. I can't just stop.
Stop!
I can't just stop. Come on, baby. Come on. Ah, shit.
Ewo, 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 ewo. Wọ́n tún threaten mi pé tí n bá sọ fún anybody pé mo máa kú. Mi ò dẹ̀ fẹ́ kú, tó ẹ̀ ni mo ṣe fi ọ̀rọ̀ yẹn sínú. That is the reason why tí mo fi mọtí, tí mo fi misbehave. Kò ń ṣe nǹkan tó wù mí látọkàn láti máa bà yín nínú jẹ́. But daddy mi máa wá fi ipá bá mi lò pọ̀ every time. Not until ìgbà tí mo pàdé pastor.
Sister Alára, àwọn kìíní ẹ náà nìyẹn, kọ́lọ́run ṣàánú wa. But advice kan tí mo kàn ní fún yín ni pé gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín, ẹ má bá wọn jà o. Lórúkọ Jésù, èṣù ò ní jọba lórí wa.
Àmín sà.
Lórúkọ Jésù, ayé wa á padà ní ìyanjú.
Àmín, àmín Jésù Kristi.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ jọ̀ọ́ mà, ṣé mo lè bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni sà, ẹ lè bá sọ̀rọ̀.
Sister, ẹ rọra mà. Bá ṣe wà nínú ilé yẹn, ẹ̀mí Ọlọ́run bá mi sọ pé kí n bá yín sọ̀rọ̀, àmọ́ mi mọ̀ bẹ́ẹ̀ ṣe máa rí. Kẹ́ má lọ máa wò ó pé irú èèyàn báyìí bá yín sọ̀rọ̀ àbí nǹkan kan.
Rárá sà, ẹ lè bá sọ̀rọ̀ sà.
Ṣùgbọ́n tẹ́ bá ní ìgbàgbọ́ mà, á mú mi rí àwọn ogun kan nínú ayé yín. Á mú mi rí àwọn nǹkan kan tí ẹ̀ ń ṣe tí kò dùn mẹ́yìn fúnra yín nú. Á mú mi rí pé ẹ ti wà nínú ogun kan tí ó mú yín máa ṣe ìwà wù. Ẹ gbọ́ mà, á mú mi rí wípé àwọn ọ̀rọ̀ kan wà nínú yín tẹ́ lè bá ẹnikẹ́ni sọ. Ṣùgbọ́n bí ẹ̀mí Ọlọ́run ti wà láàyè síbẹ̀, Ọlọ́run ní kí n sọ fún yín pé kí ẹ tètè lọ bá ènìyàn sọ. Nítorí wípé tẹ́ bá bá ènìyàn sọ àti wípé tẹ́ bá sọ ọ́ jáde ni ìyanu lè ṣẹlẹ̀ nínú ayé yín. Ṣùgbọ́n tẹ́ ò bá sọ, tẹ́ fira yín sínú ogun yìí, àfàìmọ̀ kí nǹkan burúkú kó má ṣẹlẹ̀ sí yín. Ṣùgbọ́n lórúkọ Jésù, ẹ ò ní rí ibi. Lórúkọ Jésù, ẹ ò ní rí ibi. Mahin sarimbarinda sendalia. Ẹ gbọ́ mà, amúmi rí síwájú sí wípé kódà ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé mi wípé ẹni yìí lè máa fi èdìdì kan dè wípé bóyá tẹ́ ẹ bá sọ fún èèyàn wípé nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí yín. Ẹ gbọ́ mà, irọ́ ni. Makapuli ndayaba, irọ́ ńlá ni o. Ẹ gbọ́ mi dáadáa mà, tí ẹ bá lè tètè ṣe ohun tí mo sọ yìí, kẹ́ ẹ tètè Kẹ́ ẹ lọ kẹ́ ẹ confront ẹni yẹn gan. Ẹ lè pé àwọn èèyàn síbẹ̀ kẹ́ ẹ sọ kò lójú. Lórúkọ Jésù, ẹ ò ní rógun.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ ò ní kúkú òjijì. Ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀. Jésù Olúwa wa.
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé sà.
Màá pè yín sà.
Kò sí wàhálà.
Ẹ ṣé sà.
Ìsàlára, ẹ ṣé gan.
Ìdí tí mo fi ní máa pa daddy mi nìyẹn.
Ọmọlẹ́wà, nǹkan tó tó yìí ń ṣẹlẹ̀ right under my own nose, ó dẹ̀ jẹ́ kí n gbọ́.
He has destroyed my life. Wọ́n ti bà mí láyé jẹ́.
Wojú mi, kò sọ fún mi pé rọ́ lọ́mọ ẹ pa. Dá mi lọ́wọ́, ò lè sọ̀rọ̀ ni, ò lè fèsì.
Ẹ̀gbọ́n mi ti borúkọ jẹ́, ẹ̀gbọ́n mi ẹ ti bẹ̀bí jẹ́, kí lẹ ṣe yí fún ẹ̀gbọ́n mi?
Wo officer, máa mú bàbá àti ọmọ, máa mú wọn lọ.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín sá, ẹ jọ̀ọ́ tó lọ Ọlọ́run, ẹ jẹ́ kó dá mi lóhùn ìbéèrè tí mò ń bí, kó tí fèsì, kó dá yìí gan lóhùn. Ṣé lóòótọ́ lọmọ ẹ sọ ni àbó parọ́ mọ́ ẹ?
Jẹ́ kí wọ́n rí lọ́ọ̀yà.
Ó máa kú kọ́ ìní. Fúnra mi ni máa pa ẹ́ sí ọgbà ẹ̀wọ̀n, gbogbo ọ̀nà ni mo máa sà tí mo máa wá. Ó dẹ̀ báyé mi jẹ́. Mélòó ni mo tó kalẹ̀?
Ok, oya, do your job.
Ó bá ti sọ fún mi.
Madam, oya,
Ó bá ti sọ fún mi. Ó bá ti sọ fún mi. Ọmọ yìí, ẹ̀gbọ́n mi, ìjọ ẹ̀gbọ́n mi ò tẹ̀ dánwò yóò dáa. Ohun tó dáa ò dáa, kò dáa. Kò dáa o. Ta la fẹ́ sọ ilé fún? Orúkọ ti bàjẹ́. Ẹ̀gbọ́n, ẹjọ́ ṣàlàyé orúkọ
Orúkọ ṣùgbọ́n níjà kọ́ mi ẹ jẹjẹ pé kó bá ṣe ṣe lọ sọ́jọ́ ṣé bẹ́ẹ̀ ẹ máa bá wojú yọ ọlọ́ ẹ̀wọ̀n máa rí yín fi, máa rí yín fi jù, máa rí yín fi o.
Ìjọba làwa, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí ju pé kó fojú balẹ̀ ẹjọ́ lọ. Tàbá ti dé ọ̀dọ̀ àwọn tó tún jù wá lọ, wọ́n bá wa dá sí i.
Ohun ọ̀dà ọ̀dà o. Ohun ọ̀dà ọ̀dà. Àìdá olórúkọ méjì. Àìdá ló ń jẹ́. Ẹni tó lójú lójú tí ó. Ṣóun lójú tí. Àgbàlagbà ṣe lágbàlagbà. Àgbàlagbà